Ẹ káàbọ̀ sórí ètò yín GCK ojoojúmọ́ tòní. Alàgbà Yẹmí, wọ́n ní ìtàn kan tí wọ́n fẹ́ sọ fún wa. Àbọ̀ ti pín ìjọ yìí pẹ̀lú wa, ó dá mi lójú pé yóò wù ọ́ lórí. Ìwọ náà dẹ̀ fẹ́ múra láti gbọ́.
Ìtàn mi dá pa, ó dá gbòó, ó dá gbà á, ó wá dá lórí àkókò tí a bá ń jẹun alẹ́ nílé wa. Ìwà èwe sì rèé bí àṣàsí ni. Màámi bá se oúnjẹ tán níjọ́ náà lọ́hùn. Èépá kókò ni wọ́n máa ń pè é. Wọ́n máa ń sábà fi kókò ayọ̀ ṣe é. Wọ́n á sì fi ìgbá wẹ́wẹ́ sí inú rẹ̀. Wọn ò fẹ́ràn oúnjẹ yìí rárá bó ti wù kó mọ. Ṣe ọgbọ́n ọmọdé, ó dàbí agọ̀ lójú àgbà. Mo bá dá a bí ọgbọ́n, mo gbé oúnjẹ tèmi wọ ilé ìdáná. Mo bá dà á sẹ́yìn àmù omi. Mo díbọ́n pé mo ti jẹun tán. Ọmọdé yìí sì mẹ́kọ̀ọ́ jẹ, kọ́mọ́ra lọ́wọ́. Ńgbò di ọjọ́ bíi méjì mẹ́ta, òórùn burúkú kan bá ṣẹ́yọ nínú ilé ìdáná. Ló bá gba gbogbo ilé. Níbo lòórùn yìí àti ń wá? Ọmọdé tó rò pé òun gbọ́n. Èmi náà mo kọ́kọ́ lọ ìdí àmù. Mo pariwo, ẹ wá wò ó, ta ló da oúnjẹ sẹ́yìn àmù? Ìyá mi bá bú ẹ̀rín. Ó wá ń rẹ́rìn yìí bíi pé wọ́n rí mi ńgbà tí mo wà láàbù yìí. Ara mi wá ń gbọ̀n. Bẹ́ẹ̀ ni mò ń làágùn lákọlákọ. Ìyá Yẹmí bá fa ọwọ́ mi wọ yàrá pẹ̀lú pankẹ́rẹ́. Ìyókù ti yé yín.
Ah, ó yé mi, irọ́ ò dáa.
Irọ́ ò dáa.
Ká sì bu ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ kò lérè kan, ó máa mú òṣì wá ni. Ó ń lé ìfọkànbalẹ̀ jìnnà sí ẹnikẹ́ni. Ó fúnni ní ẹ̀rù àti ìdáyàfò. Jẹ́ ká tẹ́tí sílẹ̀ sí ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí.
Ẹ wo Aísáyà 59:3: nítorí ọwọ́ yín di aláìmọ́ fún ẹ̀jẹ̀ àti ìka yín fún àìṣedéédé, ètè yín ti ń sọ èké, ahọ́n yín ń sọ ibi jáde. Ní ẹsẹ̀ ìkẹrin, ẹsẹ̀ ìkẹrin wá sọ fún wa wípé kò sí ẹni tí ń wá ẹ̀tọ́, bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ń dájọ́ ní òtítọ́. Wọ́n gbẹ́kẹ̀lé ohun asán, wọ́n sì ń sọ èké, wọ́n lóyún ìkà, wọ́n ń bí ìparun. Ìrò ibi, èrò búburú, ìṣe búburú. Ó sọ wípé wọ́n lóyún ìkà, wọ́n ń bí ìparun. Ṣùgbọ́n látàlẹ́ yìí lọ, ìyípadà ti dé o. Bí o bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ọlọ́run, ìyípadà ti dé. Tí o bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ọlọ́run Lédùmarè, ìyípadà yóò dé sínú ayé rẹ lórúkọ Jésù. Rántí, rántí, rántí wípé ògiri ìdábù yìí, ògiri ìpínyà yìí tí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ kọ̀ọ̀kan gbé dìde láàrin ìwọ àtọlọ́run, gbogbo bíríkì ẹ̀ṣẹ̀ yẹn tí yóò wó lulẹ̀. Mo ní àá wó ògiri ẹ̀ṣẹ̀ yẹn lulẹ̀. Báyìí wà yí padà tó wá sọ wípé gbogbo ògiri ẹ̀ṣẹ̀ yìí, gbogbo bíríkì ẹ̀ṣẹ̀ yìí, mi ò fẹ́ wọn mọ́. Ògiri àìṣedéédé yìí yóò di wíwó lulẹ̀. Báyìí Kristi olùgbàlà, Kristi olùràpadà yóò wá wá sínú ayé rẹ, yóò gbọ́ ọ́ là, yóò rà ọ́ padà, yóò yí ayé rẹ padà sí ìgbé ayé ọ̀tun lálẹ́ yìí ní orúkọ Jésù. Ẹ wo ìwé Òwe orí 28, 28, ẹsẹ̀ 13. Ìwé Òwe orí 28, 28, ẹsẹ̀ 13. Ẹni tí ó bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Kí lè túmọ̀ sí? Rántí lẹ́ẹ̀kan sí i wípé ògiri yìí, ògiri ẹ̀ṣẹ̀, òbíríkì àìṣedéédé, àní gbogbo àwọn nǹkan wọ̀nyí, ibi wọ̀nyí tó ti mọ lórí ara wọn ní ìlọ́hùn, kàkà kí owó odi náà wó lulẹ̀, ó tún wá lọ tún rẹ́, ó tún wá fún ògiri tó yẹ kó wó lulẹ̀ yìí, ó wá lọ fún lókun sí i, ó wá dọwọ́ bò ó, ó wá rẹ́ mọ́ra wọn, ó wá dàbí ẹni tó bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀. Àní káwọn èèyàn kó mọ̀ bá lè rí ẹni tí ó bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Lálẹ́ yìí, ìwọ kò ní bo ẹ̀ṣẹ̀ rẹ mọ́lẹ̀. Olúwa yóò mú gbogbo ẹ̀ṣẹ̀ yìí kúrò nínú ayé rẹ. Gbogbo bíríkì ẹ̀ṣẹ̀ yóò di wó lulẹ̀. Gbogbo bíríkì àìṣedéédé yóò di wó lulẹ̀.
Bẹ́ẹ̀ ni, a lè wú ẹ̀ṣẹ̀ palẹ̀.
Bíbo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ kò lérè kan.
Má bo ẹ̀ṣẹ̀ rẹ mọ́lẹ̀ lónìí o. Jẹ́ kí Jésù Olùgbàlà wọnú ayé rẹ wá kí ó sì wẹ̀ ọ́ mọ́.
Ohun gbogbo tí ó mú kí ẹ̀ṣẹ̀ yìí kó ṣe pàtàkì nínú ayé rẹ kó dúró bí ẹni wípé kò sí ìdádúró, ògiri yìí ò ní bò mọ́lẹ̀, ò ní dọwọ́ bò. A mọ̀ pé nígbà mìíràn, nígbà tí olubi èèyàn kan bá wà, olùṣe búburú, ó dàbí paramọ́lẹ̀, ó dàbí ejò tó fẹ́ panirun. Ó wá kọ́ ilé, ó wá kọ́ nǹkan fún ejò yìí láti pamọ́, láti dáàbò bò ó. Ó ń para rẹ lára ni, ibi gan ló ṣe fúnra rẹ bẹ́ẹ̀, nítorí pé àkékèé yìí, paramọ́lẹ̀ yìí, ejò yìí yóò dàgbà, yóò di ohun ńlá. Kàkà kó wá mọ́ dọwọ́ bò mọ́lẹ̀, kó mọ́ dá pamọ́ yẹn, òun ni ó wà láti parọ́ ẹni bẹ́ẹ̀ run nígbà tó bá bo ẹ̀ṣẹ̀ rẹ mọ́lẹ̀. Lákọ̀ọ́kọ́ ná, ò ní rí oore ọ̀fẹ́ Ọlọ́run àti àánú rẹ̀. Èkejì, ò ní rí àánú àti ojú rere Ọlọ́run. Ìkẹta, ò ní rí káàánú Ọlọ́run. Ìkẹrin, ò ní ní àánú ìgbàlà ojú rere Ọlọ́run nítorí pé o bo ẹ̀ṣẹ̀ rẹ mọ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí o bá sọ pé ẹ̀ṣẹ̀ yìí ò ní láárí mọ́, tó dojú tì í, tó jẹ́wọ́, nígbà náà ìdáríjì yóò wá. Ó ní ẹnikẹ́ni tí ó bá jẹ́wọ́ ṣùgbọ́n tí ó kọ̀ sílẹ̀, kì í ṣe ìjẹ́wọ́ nìkan o. Mo mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó jẹ́ wípé lọ́jọ́ ìsinmi wọn á jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, wọn á jẹ́wọ́, Olúwa, ẹlẹ́ṣẹ̀ ni mí, mo ti ṣe nǹkan tí ò yẹ kí n ṣe, n kò ṣe nǹkan tó yẹ kí n ṣe. Wọ́n jẹ́wọ́, wọ́n padà délé, wọ́n tún tẹ̀síwájú. Tó bá di ọjọ́ ìsinmi tó tún tẹ̀lé, wọ́n á tún wá jẹ́wọ́, Olúwa, èèyàn búburú mọ̀ ní mí, olubi èèyàn mọ̀ ní mí. Tó ẹ bá sáàmì ẹ̀ṣẹ̀, ta ló fẹ́ dúró? Nítorí ẹlẹ́ṣẹ̀ ni mí. Wọ́n jẹ́wọ́, wọ́n tó padà sínú ẹ̀ṣẹ̀ yẹn, wọ́n wá sínú ìsọjí. Bí wọ́n ṣe bá sì tọ́jú ìta gbangba bí eléyìí, tó bá fẹ́ fàyè rẹ fún Jésù Kristi, nawọ́ rẹ sókè. Wọ́n nawọ́ wọn sókè. Ẹlẹ́ṣẹ̀ ni mí, ẹlẹ́ṣẹ̀ ni mí, mo wá lẹ́yìn crusade, lẹ́yìn ìsọjí ìta gbangba, wọ́n tó padà sínú ẹ̀ṣẹ̀ wọn. Ọlọ́run ò lè rí irú ẹni bẹ́ẹ̀, kò lè rí àánú Ọlọ́run. Ṣùgbọ́n gbà tí ògiri kèlé yìí tó bá di mímú kúrò láàrin ìwọ àti Ọlọ́run, láàrin ìwọ àti olùgbàlà, ṣùgbọ́n ẹni tí ó bá jẹ́wọ́ tí ó sì kọ̀ sílẹ̀, ó wí pé mo ju nǹkan yìí nù, mo wó ògiri yìí lulẹ̀, mo pa ògiri yìí run, ògiri ìkèlé láàrin èmi àti Ọlọ́run àti Ọlọ́run Elédùmarè, mo wó lulẹ̀. Ẹni tí ó bá jẹ́wọ́ tí ó sì kọ̀ sílẹ̀ lálẹ́ yìí, bó ṣe ní àǹfààní lálẹ́ yìí, bó ṣe ní àkókò yìí tí o ní àǹfààní yìí, tó jẹ́wọ́, tó kọ̀ sílẹ̀ látọkàn rẹ wá, tó ní kò ní fi ààyè gba ibi yìí fún mi ní àmì tó dára, n kò ní fi ààyè gba ẹ̀ṣẹ̀ yìí láti dàgbà, láti nípa nínú ayé mi, àmì mìíràn fún mi. Ó tó gẹ́, tó sọ pé ó tó gẹ́, mo ti rìn lọ́nà tó lòdì, ọ̀pọ̀lọpọ̀ ọdún ni mo ti fi ṣòfò, ìní rìn ní ojú ọ̀nà ìparun, ọ̀nà ẹ̀ṣẹ̀ yìí mọ́. Ẹni tí ó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ yẹn tó wá jẹ́wọ́ rẹ̀, tó bò mọ́lẹ̀ mọ́, ìdáríjì yóò dé, torí àánú yóò dé nígbà tó kọ̀ sílẹ̀. Ayọ̀ ìgbàlà àti ìṣẹ́gun àti ìjẹgàba tó ń tẹ̀lé ìgbàlẹ̀ lórí ẹ̀ṣẹ̀ yóò wá sínú ayé rẹ lálẹ́ yìí ní orúkọ Jésù.
Àmín. Ta ló ṣetán fún àánú Ọlọ́run bí? O fẹ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kí o sì gba ìdáríjì látọ̀dọ̀ Ọlọ́run nìkan ṣoṣo bí? Olùṣọ́ àgùntàn yóò darí wa sínú àdúrà báyìí. Ẹ jẹ́ ká bá wa kálọ.
Ẹnikẹ́ni tí ó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere, ṣùgbọ́n ẹni tó bá jẹ́wọ́ tó kọ̀ sílẹ̀ yóò rí àánú gbà. Sọ pé, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo mọ̀ wípé Jésù Kristi kú fún mi lórí igi àgbélébùú ní Calvary láti mú ìdálẹ́bi àti ìjìyà ẹ̀ṣẹ̀ mi kúrò. Olúwa, ẹ ṣeun. Gbàgbọ́ nígbà náà, agbára láti gbé ìgbé ayé ọ̀tun Olúwa yóò fi fún ọ. Bàbá, ní orúkọ Jésù, Olúwa àti olùgbàlà wa, ẹni tó kú fún wa lórí igi àgbélébùú ní Calvary, a tọ̀ yín wá, à ń gbàgbọ́, a gbàgbọ́ nínú àwọn ìlérí tẹ́ ẹ ti ṣe wípé ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá nínú ìrònúpìwàdà, Ẹ kì yóò tánù. À ń béèrè Olúwa wípé gbogbo àwọn tó ti tọ̀ yín wá yìí, ẹ dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi wọn kúrò, ẹ mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ wọn kúrò, kí ẹ wá fún wọn ní agbára ti ìgbé ayé ọ̀tun ní orúkọ Jésù. Ẹ mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ kúrò, kí ẹ wá fún wọn ní ìbàlẹ̀ ọkàn, ìṣẹ́gun lórí gbogbo ìwà ibi àtẹ̀yìnwá ní orúkọ Jésù. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, a mọ̀ pé ti dáhùn. Ẹ jẹ́ kí wọn kí ó ní ìdánilójú ìgbàlà nísinsìnyí ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmì tí ó dára. Na ọwọ́ yẹn sókè kí o sì gbé ọwọ́ kejì lé ibi tó bá ti ní ìṣòro. Ohun náà tá à ń pè ní àìsàn, ìrora, ohunkóhun tó wù kó jẹ́, gbogbo rẹ̀ yóò pòórá nínú àgọ́ ara rẹ̀. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ohun tí ẹ lè ṣe àti tẹ́ ẹ ti ṣètò láti ṣe àti tẹ́ ẹ ti ṣèlérí pé ó ṣe. À ń béèrè Olúwa wípé ká ẹ fọwọ́ ka ayé ẹnì kọ̀ọ̀kan nísìnyí ní orúkọ Jésù. Ẹ fi agbára yín hàn, ẹ fi àṣẹ yín hàn, ẹ fi ìjọba ìjẹgàba lórí àìsàn, lórí Sátánì àti lórí gbogbo ibi ní orúkọ Jésù. Mo gbàdúrà Olúwa wípé níbi tí àìsàn wà, ẹ jẹ́ kí ìlera kó wá síbẹ̀. Ibi tí ìpalára ti wà, ẹ mú àtúnṣe wá gbogbo àgọ́ ara yẹn, gbogbo ẹ̀yà ara yẹn nísinsìnyí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, ẹ gbá ọwọ́ Sátánì dànù kúrò ní àgọ́ ara ẹnì kọ̀ọ̀kan, kúrò nínú ayé ẹnì kọ̀ọ̀kan, kúrò nínú ẹbí kọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Níhìn yìí lórí rédíò ní àwọn tó wò nípasẹ̀ tẹlifíṣàn níbi gbogbo àti ní ìhà gbogbo nínú online ní gbogbo ìpéjọpọ̀ báyìí, ẹ fi agbára yín hàn kí ẹ sì pa gbogbo iṣẹ́ ìṣòro. Olúwa, mo gbàdúrà, àwọn ojú tó fọ́ yẹn kí wọ́n di lílà báyìí lórúkọ Jésù. Etí tó di àti ahọ́n tí kò lè sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n gbọ́ràn kan sọ̀rọ̀ jáde lórúkọ Jésù. Àwọn tó yarọ tàbí wọ́n ní àrùnmọ́léegun tàbí ìpèníjà eléyìíkéyìí tó wù kó jẹ́ àléébù nínú ìrìn wọn, nínú ẹsẹ̀ wọn, ẹ jẹ́ kí agbára yín tọ̀ wọ́n wá, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ibikíbi tó bá wú, bóyá kánsà ni, ẹ mú kúrò báyìí, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìṣòro kíṣòro ti ìrora ti àìsàn, orúkọ kórúkọ tó wù kó máa jẹ́, wọn yóò tẹríba ní abẹ́ orúkọ Jésù Kristi. Ìjọba ní ibi gbogbo, ìwòsàn ní ibi gbogbo, ìdáǹdè ní ibi gbogbo, iṣẹ́ ìyanu ní ibi gbogbo fún gbogbo ènìyàn. Olúwa, gbàdúrà wípé lọ́wọ́ àlàáfíà níwájú, láàrin gbùngbùn, ní ibi gbogbo, ní gbogbo agbègbè, ẹ fi ìdí iṣẹ́ ìyanu ìwòsàn náà múlẹ̀ báyìí. Olúwa, ẹ ṣeun nítorí pé mo mọ̀ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní ẹ̀yin mo gbàdúrà. Àmín. Olúwa ó ti dáhùn ní orúkọ Jésù. Yẹ ara rẹ wò, wàá sì rí i dájú wípé iṣẹ́ ìyanu ìwòsàn ti ìdáǹdè ó ti wà níbẹ̀ náà.
A dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ darapọ̀ pẹ̀lú wa lórí ètò yín GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn, ó sì dá wa lójú pé ẹ ti bùkún gbà bí àwa náà ti rí gbà lónìí. A sì ń rọ̀ yín wípé ẹ tẹ̀síwájú láti máa sopọ̀ pẹ̀lú wa lóòrèkóòrè bá ti máa nà án sórí afẹ́fẹ́ ní onípele jìpele. Ẹ ṣé, k'Olúwa Ọlọ́run kó bùkún.